Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ọjọ́ bí ìyàwó mi.
Rántí mi o bàbá, má gbàgbé mi. Rántí mi sí rere, Olúwa mi, kọjọ́ tó lọ. Àdáni má gbàgbé, ọba alágbára. Wá dá mi lọ́lá, Olúwa, kọ́dún yìí tó lọ. Rántí mi o. Rántí mi o, bàbá, má gbàgbé mi. Rántí mi o. Rántí mi sí rere, Olúwa mi, kọjọ́ tó lọ. Àdáni má gbàgbé. Àdáni má gbàgbé, ọba alágbára. Wá dá mi lọ́lá. Wá dá mi lọ́lá, Olúwa, kọ́dún yìí tó lọ. Ọjọ́ rẹ̀ bí àná, òrùn rẹ̀ bí àtiwọ̀. Ọlọ́jọ́ ń kájọ kígbà mi máa kọjá mi. Ìrètí pípẹ́ ó máa mọ́kàn ṣàárẹ̀. Tètè dá mi lóhùn, káyé lè bá mi dúpẹ́. Rántí mi o. Rántí mi o, bàbá, má gbàgbé mi. Má gbàgbé mi. Rántí mi sí rere, Olúwa mi, kọjọ́ tó lọ. Àdáni má gbàgbé. Àdáni má gbàgbé, ọba alágbára. Dá sí ọ̀rọ̀ mi. Wá dá mi lọ́lá, Olúwa, kọ́dún yìí tó lọ. Ó ti pẹ́ tí mo ti ń wojú rẹ̀. Ayé dúró, wọ́n fẹ́ ṣẹlẹ́yà mi o. Wọ́n ní níbo ni Ọlọ́run mi wà? Má ṣe jẹ́ kí ayé ṣe yẹ̀yẹ́ mi. Mi ò lẹ́lòmíràn, Ọlọ́run ṣàánú fún mi. Tètè bá mi ṣe, Ọlọ́run ọjọ́ ńlá. Rántí mi. Rántí mi o, bàbá, má gbàgbé mi. Rántí mi o. Rántí mi sí rere, Olúwa mi, kọjọ́ tó lọ. Alágbára. Àdáni má gbàgbé, ọba alágbára. Sọ̀rọ̀ mi.
Happy birthday to you, Jọkẹ́ Jigan.
IPhone 7, my love.
Ẹ kálẹ́, orúkọ mi ni Jọkẹ́ Jigan. I want to say thank you to everybody. Ah, ẹ wo, this love is too much. Ẹ ṣé gan, God bless you. Bẹ́ẹ̀ ṣe débi láyọ̀ lẹ́ máa padà sílé láyọ̀ lágbára Ọlọ́run. Ẹ ṣé gan, I love everybody that came for my party. Thank you so much. Are you ready? Thank you, thank you so much. I thank you so much.
Orúkọ mi ni Ọláwálé Òsàtú àwọn ẹ̀jẹ̀ fúnma. Èní dẹ̀ ní ọjọ́ bí ìyàwó mi, olólùfẹ́ mi. Bàbá mi máa support ẹ lọ. Jọkẹ́ Jigan, hard working, caring, loving. She's everything anyway. And I wish her long life and prosperity in everything she does. Amen. I love you, baby.
How many boys don't die for this? How many boys don't blow for this?
Kò lè yé wọn.
Ọmọdé lọ́gbọ́n kékeré, àgbà lọ́gbọ́n tí sùn, ayé ló mọ̀ ní, ayé mọ̀ òun mọ̀, ó máa ṣọ̀tẹ̀, ní ọdún yìí ó máa ṣọ̀pẹ́, máa bẹ̀tẹ̀, ó padà wá bẹ̀tẹ̀, ó padà wá bẹ̀tẹ̀, kalẹ̀lẹ̀, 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 kalẹ̀lẹ̀,
That's
kalẹ̀lẹ̀,
Thank you, thank you. See me with you.
Tó wá kọ́ ọ̀dọ̀ lọ́nà kan, ṣó lè kírun lọ́sàn-án lóru, wọn túbọ̀ tó wà sá fún wọn. Tó bá wá máa ṣe fún ọ, tó bá wá máa ṣe fún ọ.
Ẹ jẹ́ n ṣe fídíò o. Come on, that's my girl. Hey, come on. Hey. Ta ló ní tó pọ̀ kẹ́? Hey, Jọkẹ́ Jigan ní sẹ́, come on.
Mrs. Lọlá Jẹ́gúnmà, èmi ìyá ọkọ Jọkẹ́ Jẹ́gúnmà, ọmọ gidi ni o, ọmọ aláyọ̀ ni, ọmọ téèyàn fi ń tọrọ ọmọ, ọmọ tó ní respect, ó mọ̀ ìyá tọ́jú. Kí n má sọ pé mi ìyá ọkọ èmi ò ń ṣe ìyá ọkọ ẹ̀, èmi nìyá Jọkẹ́. So tóun náà ọmọ tẹ́ bá rójẹ́ ẹ̀rí pàjọra, ọmọ dáadáa ni, ká tiẹ̀ fi tẹ̀gàn sílẹ̀, ọmọ dáadáa ni Jọkẹ́. Ó mà pọ́n lé ṣe, tí wọ́n bá dẹ̀ ti mà pọ́n lé ṣe nílẹ̀ Yorùbá, kí ló kù? Ayọ̀ ni. Ọmọ aláyọ̀ náà tó bá ti ọmọ alálùbáríkà tó béèrè àlùbáríkà, àlùbáríkà máa máa tẹ̀lé ni. Ọmọ gidi ni tó jẹ́ pé kò tí ì débì kankan, ó sì ń lọ sí òkè òkè. Òun àtọkọ ẹ̀ wọ́n máa gbọ́, máa tọ́. Ọmọ gidi, òun àtọkọ ẹ̀, they are unique, wọ́n wà pa, ọmọ gidi ni wọ́n. Èmi náà dẹ̀ máa ń gbàdúrà fún wọn pé gbogbo nǹkan tán bá dá ọ lé máa máa yọrí sí rere. Mo gbàdúrà fún wọn pé wọ́n máa tún bímọ lé mọ ayọ̀, wọn ò tí ì débì kankan, ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ẹ̀yin tèmi nílé lóko, orúkọ mi ni Oyètúnjí Ọláwọlé, aka Mimi T. I'm an actor, I'm a musical artist, I'm an all-round entertainer. Nǹkan tó gbé mi débi báyìí lẹ́nìí, mo wá bá senior colleague mi, mo wá bá ṣe àjọyọ̀ ọjọ́ ìbí. Her name is Joke Jigan. You all know her as the world famous Joke Jigan. She's celebrating her birthday here today, and I'm here to merry with her. I'm here to drink, I'm here to eat.
I'm here to have lots of fun, and trust me, it's gonna be lit.
Ìrìnàjò rẹ̀ gba Canada. Ṣẹ̀gẹ̀ orí ló ní ṣe. Ẹ̀ka òun láròkè. Ṣẹ̀gẹ̀ orí ló ní ṣe. Ṣẹ̀gẹ̀ àwùjọ ẹ̀dá ní òkè ṣẹ̀gẹ̀. Ètùmọ̀ yìí ti fún ẹni mà ní ṣẹ̀gẹ̀. Bàbá mi máa ti fún ẹni mọ̀ níṣẹ́. Bàbá kò ní gbowó náà lọ́wọ́ ẹ̀ ṣẹ̀gẹ̀. Adé lókè lókè ló máa máa lọ. Ètùmọ̀ yìí ti fún ẹni mà ní o. Ètùmọ̀ yìí ti fún ẹni mọ̀ ní. Ìwọ lọmọ tó sọ lọ́wọ́lọ́wọ́. Ṣẹ́gẹ́ ìwọ lọmọ tó ń ròyìn lọ́wọ́lọ́wọ́. Ìwọ lọmọ tó sọ lọ́wọ́lọ́wọ́. Mo ṣe ṣẹ́gun ṣẹ́gun ọmọ wa. Ṣẹ̀gẹ́ àdúrà làjọ mi o. Ṣẹ̀gẹ́ àgùntàṣọ lò. Náwó náwó yàtọ̀ sáwọn. Ṣẹ̀gẹ́ náwó náwó yàtọ̀ sáwọn. Àní náwó náwó yàtọ̀ sáwọn. Ṣẹ̀gẹ́ náwó náwó yàtọ̀ sáwọn. Ókè. Ẹni tó lè náwó kó sùn sẹ́yìn kó sùn sẹ́yìn. Ṣẹ̀gẹ́ ẹni tó lè náwó kó sùn sẹ́yìn kó sùn sẹ́yìn. Náwó náwó làwa fẹ́. Ṣẹ̀gẹ́ náwó náwó làwa fẹ́. Ṣẹ̀gẹ́ ó jẹ́ dọ́là, ó jẹ́ euro, ó jẹ́ pounds, ó tún jẹ́ náírà nílé. Ẹni bá wù kó fẹ́. Ṣẹ̀gẹ́ ó ní inú mi kó má bàa tó lè mi jẹ́, ó ṣe ṣe tí ṣẹ̀gẹ́ kó wá ṣe tí. Mo ní bọ́dà kan Adéṣẹ́gun ló jẹ́. Ìwòpè láfi ṣe é gbọ́dọ̀ fọ́. Ìwòpè láfi ṣe é gbọ́dọ̀ fọ́. Ìwòpè láfi ṣe é gbọ́dọ̀ fọ́. Mo ní bọ́dà kan Adéṣẹ́gun ọmọ ọba. Ìwòpè láfi ṣe é gbọ́dọ̀ fọ́. Ṣẹ̀gẹ̀dà náírà sáyé mi, dá náírà. Mo ṣe ṣe àwọn aṣíwájú dá náírà. Ṣẹ̀gẹ̀dà náírà sáyé mi, dá náírà. Mo ṣe ṣe àwọn aṣíwájú dá náírà. Adéṣẹ́gun dá náírà sáyé mi, dá náírà. Mo ṣe ṣe àwọn aṣíwájú. Owó owó ṣẹ̀gẹ̀ ajé òun ajé. Ògùngùn ní sọ̀mọ́ pé kó ajá mi o ṣẹ̀gẹ̀. Mélòó ọ̀rọ̀ owó ṣàwàdà ṣẹ̀gẹ̀ owó owó ajé òun ajé. Ògùngùn ní sọ̀mọ́ pé kó ajá mi o ṣẹ̀gẹ̀. Mélòó ọ̀rọ̀ owó ṣàwàdà. Owó owó kàkà ajé òun ajé. Ògùngùn ní sọ̀mọ́ pé kó ajá mi o. Mélòó ọ̀rọ̀ owó ṣàwàdà. Jọkẹ́, àánú lórí gbà àdé orí òkì. Àánú lórí gbà àdé orí òkì. Jọkẹ́ kì máa ṣe mímọ̀ ọ́ ṣe àdé orí òkì. Jọkẹ́ kì máa ṣe mímọ̀ ọ́ ṣe àdé orí òkì. Ọlọ́run ló gbogbo fọ́lẹ̀ àdé orí òkì.
Orúkọ mi is Ọláwálé Pópóọlá. I'm MD CEO of Hybrid Homes Limited. Iṣẹ́ ilẹ̀ títà ni àwa ń ṣe. À ń talẹ̀, à ń talé ní gbogbo Èkó, Abuja, Benin and every other place in Nigeria. Àwa celebrate brand ambassador Hybrid Homes Limited tó jẹ́ èèyàn tiwa, Ambassador Jọkẹ́ Jigan. So a jọ ń ṣiṣẹ́ pọ̀ ní òun ló dẹ̀ ń promote brand wa. My wish for her, well, she's been a wonderful person and èèyàn tó jẹ́, mo wish ẹ pé a ṣe ọdún míì, a ṣe 50, a ṣe 100, a ṣe 150 pẹ̀lú ọkọ ẹ̀ àtọmọ ẹ̀ nínú ọlá, nínú owó, ní ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà.
Ẹni tó bá wú tó wá, wájú àlàdé àṣìṣe ọ̀dọ̀ wa. Wájú àlàdé àṣìṣe ọ̀dọ̀ wa. Torí kò tán síbẹ̀ o, ìdáná lórí kàwékà ìdáná.
Àjàyí títí Adéjọba. Báyìí máa tọ́jú bàbá mi ẹbí tó. Oṣooṣọ́lá Wálé ọmọ ti dé kọ́lá. Aláṣà Bíjọ́s. Àwòdì ní tòódùkún òṣàdé wálé. Wálé ọmọ nílẹ̀ àtọ̀sán máa lè lọ. Wálé wálé mi. Ọmọ nílẹ̀ àtọ̀sán máa lè lọ. Wálé wálé mi. Ọmọ kókó ọlá mi aládé. Wálé máa gbóhùn lẹ́nu mi o. Àbísọ̀ kò ní bàjẹ́ lọ́la ọlọ́wọ́ bá. Adéwálé ọmọ púpọ̀ ọlá máa gbọ́ bí mo ṣe wí. Mo ti ń bẹ níbẹ̀ ní kúrò nígbà lágbára Ẹlẹ́dùmarè lágbára Ọlọ́run ọba. Ó ṣàǹdíyèjú wálé ọmọ tí kókó ọlá mo bá fún ẹ tó. Ó ń talé ń ralé ó ń talẹ̀ o, ẹ bá fẹ́ ralé ẹ lọ bá mi ní kókó ọlá. Adéwálé ní ìwọ̀n pé o, alájọ àìsàn. Kò ní bàjẹ́ lọ́la Ọlọ́run aládé o. Ọmọ tí kókó ọlá mo gbà fún ẹ tó wálé. Wálé ọmọ kókó ọlá tẹ́tẹ́ rẹ ti jẹ́. Aláṣẹ Ibrisome. Wálé ọmọ kókó ọlá tẹ́tẹ́ rẹ ti jẹ́. Ó ti lọ́lọ́hùn lólùgbèjà tẹ́tẹ́ rẹ jẹ́ o. Ó ti ṣòwò jèrè láyé ẹ o. Wálé. Á dára fún ẹ láyé, á dára fún ẹ láyé. Wálé á dára fún ẹ láyé, á dára fún ẹ láyé. Á dára fún ẹ wálé láyé, á dára fún ẹ láyé. Ọmọ Pópóọlá, ẹni lówó tí ò lọ balẹ̀ jí tó rẹ́ lẹ́sìn tó bẹ́ lẹ́sìn lọ́gbà wálé ẹni tí yóò kọ́ ọkọ̀ tó lòun ò jẹ́. Ẹni dúró de lẹ́nu òun ló ń lọ.
Orúkọ mi ni Ọlọ́runwà Mọ́súnbọ́lá, Sales and Marketing Manager, iBridge Homes Limited. Mo wà níbí nírọ̀lẹ́ yìí láti ṣe àjọyọ̀ pẹ̀lú ambassador wa, Madam Jọkẹ́ Jigan, fún ayẹyẹ ọjọ́ ìbí wọn, pé Ọlọ́run dá wọn sí, ó dá wọn sí, wọ́n wà láyé, wọ́n wà láàyè. Ah, Àǹtí Jọkẹ́ jẹ́ oníwà ìrẹ̀lẹ̀ because irú èèyàn tán jẹ́, ẹ mọ̀ àwọn òṣèré mi wà tó jẹ́ pé in fact ẹ lè bá wọn snap débi pé ẹ tiẹ̀ fẹ́ relate pẹ̀lú wọn like one on one, but Àǹtí Jọkẹ́ ò kì í ṣeré èèyàn báyẹn o. She is always accommodating. Tó bá wá sọ́fíìsì báyìí, bọ́yìí máa kó gbogbo wa mọ́ra, bọ́yìí máa bá wa ṣeré, ẹ̀ tẹ̀ nímọ̀ pé à èèyàn jàǹkàn ni wọ́n. So nǹkan tí mo lè sọ nípa wọn ni pé wọ́n jẹ́ onírẹ̀lẹ̀, like she is very very humble and very accommodating. On behalf of myself and iBridge Homes Limited as a whole, we wish her many happy returns of the day. Ìgbà ọdún ọdún kan ni, ìwòye ọdún tó ń bọ̀ nínú ọlá, nínú ìgbéga, àìkú, baálé ọ̀rọ̀ lágbára Ọlọ́run.
Ọlámilékan àwọn ògbó, wọn náà wọ́n chocolate. Àwọn oníṣẹ́lọ́gbà, àwọn oníṣẹ́lọ́sà, ọgbà Ẹlẹ́dùmarè lágbára lọ. Ògbó. Wọ́n bẹ́ẹ̀.
Ọmọ wọn lẹ̀pẹ́ alárò bọ̀ fún. Ọmọ wọn lẹ̀pẹ́ alárò. Ọmọ ògùn wọn jẹjẹ òun. Òkè tó bá jọ lọ́rẹ́bù lọ́la ẹ̀ má bá wí sẹ́. Iṣẹ́ Olúwa bàbá yìí. Òkè Àbújá là ń lọ.
Orúkọ mi ni Adé. Actually, èmi àti Jọkẹ́ ọmọ ìlú kan náà ni wá níjẹ̀bú, Ìjẹ̀bú Fẹ̀, ibẹ̀ láti mọ́ra láti kékeré. So I'm happy to be here láti celebrate birthday. Àdúrà mi ni pé kò ní fẹ́ lè ṣàṣemọ́ lágbára Ọlọ́run á ṣe mí lágbára Ọlọ́run, gbogbo nǹkan tó ń béèrè fún lọ́lọ́run máa ṣe fún. Àdúrà mi nìyẹn. Àwa náà tàdé bá bá ṣe birthday náà kẹ̀wé kọ́lọ́run kó wà pẹ̀lú àwa náà, ká má fẹ́ lè ṣàṣemọ́, ká máa ríra wa, kínú wa máa dùn every time tá a bá wá.
Ògo àgbẹ̀ mi ló ṣe wí. Ògo, ògo, ògo àwọn ọ̀sùn. Ọjọ́ àti ẹni ògo. Òkè, ògo ọjọ́ ẹ̀ máa rí àṣìṣe. Ògo tí wọ́n ti ń rò pé èpè kiri kò lè bá wọn dé ní ọmọ ẹni táwọn sọwọ́ sọ̀rọ̀ yà lórí ọmọ. Ògo, ògo ọjọ́ ẹ̀ máa rí àṣìṣe. Ògo tí wọ́n ti ń rò pé ọjọ́ ẹ̀ máa rí ògo, ògo tí wọ́n ti ń rò pé èpè kiri kò lè bá wọn dé ní ọmọ. Bẹ̀rẹ̀ táyé sọ̀rọ̀ sọ̀rọ̀. Pèsè àwọn sí mi ò lè lọ báyìí. Kò tí kò ní lè lébé sí. Òkè owó ọdún mi dàgbà mú, owó ọdún mi dàgbà mú. Ọlọ́run owó ọdún mi dàgbà mú, owó ọdún mi dàgbà mú. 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 Owó ọdún mi dàgbà mú.
Why do you have to stop? Can't go where? Say your house. Where be your house?
Orúkọ mi ni Ìyáàfin Bukola Ògúntúndé. Ọ̀rẹ́ Jọkẹ́ Jìgan ni mí. Ọ̀rẹ́ mi onínúure, èèyàn pàtàkì, ta love, ta nífẹ̀ẹ́ gidigidigidi ni. Èèyàn tó jẹ́ pé ó ní good heart ni, tó jẹ́ pé kò sí kan tí ó lè fún yàn, kò sí, ó máa ń jáde fún yàn, like bàbá ń ṣe nǹkan, she's always coming up for us, like ó máa ń já, ó máa ń wá party wa, ó máa ń like ó ṣe máa ń ó ṣèyàn gidi ṣá, mi ò mọ̀ tí mo lè sọ. So I just had to come today, though tí mo yẹ wá yìí kò yẹ kí n sí party lẹ́nu, but kì í ṣe ẹni tó yẹ pé mo lè miss party ẹ̀. She's someone that has a very pure heart, and God bless her for us in Jesus' name.
Àwọn bọ̀sùn ó máa pè ọ̀la mi. Àwọn bọ̀sùn ó máa pè. Ogó kìíní tó kó bù mí kọ́. Ogó àbò ní bù mí mọ́. Ó ṣàánú owó bù mí, ó ṣàmọ̀ pé òun mẹ́nu kan àmì o. Ọmọ ní ojú ogun àmì o.
Ó máa pè mo kí ẹ síbí síbí. Òkè ó máa pè mú gbà fún wọn tó.
Morúkọ mi ni Chioma Osoma, ọ̀rẹ́ Jọkẹ́ tímọ́tímọ́ láti kékeré láti ń bára wa bọ̀, ọ̀rẹ́ wa bíi 15 years now. Mi ní sọ pé ọ̀rẹ́ ni wá, we are more or less like sisters. Ó jẹ́ èèyàn tó yẹ pé though a máa ń jà ná, yeah, a máa ń jà, a máa ń parí ẹ̀, but she's a very nice person. She's God fearing, she's caring, loving, she's a very nice person.
Ọlọ́dọ̀ Táyé Lolú. Ṣẹ́mà. Gbogbo náà wà ní òrìbá bọ́ lọ́dọ̀ Táyé Lolú ṣẹ́mà. Aláwù ẹ̀ẹ́bẹ̀ o, ẹ̀ẹ́bẹ̀ láwù àwọn ṣẹ́mà. Owó ìrè ẹ̀ ò ní yàwó ìṣe o, láwù ẹ̀ẹ́bẹ̀ o. Mo ṣe Táyé Lolú, láwù ẹ̀ẹ́bẹ̀ o, ẹ̀ẹ́bẹ̀ láwù. Táyé Lolú àwọn ṣẹ́mà. Láwù ẹ̀ẹ́bẹ̀ o, ẹ̀ẹ́bẹ̀ lálù. Táyé owó ilé lẹ̀ ń lò, ẹ ò ní láwọn fi ṣe o, láwù ẹ̀ẹ́bẹ̀ o. Táyé Lolú dá náírà sáyé mi, dá náírà, mo ṣe ṣe àwọn aṣíwájú dáná. Táyé Lolú dá náírà sáyé mi, dá náírà, mo ṣe ṣe àwọn aṣíwájú. Táyé Lolú dá náírà sáyé mi, dá náírà, mo ṣe ṣe àwọn aṣíwájú. Táyé owó mi kọ́ lọ́wọ́ rẹ̀ àmì. Táyé Lolú àwọn máa fàṣà láti ránṣẹ́. Táyé Lolú àwọn máa fàṣà láti ránṣẹ́ o. Táyé Lolú àwọn máa fàṣà láti ránṣẹ́. Nígbà tẹ ò já máa gbé, tẹ ò já máa gbé, tẹ ò já máa gbé Màdínà. Àwọn máa fàṣà lọ. Táyé Lolú àwọn máa fàṣà láti ránṣẹ́. Chocolate àwọn máa fàṣà láti. Ó pọ̀, àwọn máa fàṣà láti ránṣẹ́ o. Àwọn máa táyé nígbà tẹ ò já máa gbé, tẹ ò já máa gbé, tẹ ò já máa gbé Mọ̀dínà. Táwọn máa fàṣà láti. Táyé Lolú bí ẹ̀kọ́ forí ẹni mi wà lọ́jọ́ wà lálẹ́gbọ̀n. Táyé ní bá forí ẹni mi wà lọ́jọ́. Ó ṣe Táyé Lolú mi. Ó ṣe àdé mi. Ó ṣe Táyé Lolú mi. Ó máa fún mi lọ́wọ́. Táyé Lolú mi bèbí. Táyé Lolú máa gbọ́ bí mo ṣe rí. Mo ti rẹ́bà lọ́la, mo lè ti rọ́bà lọ́la. Ó jẹ́ Táyé Lolú mi, ó jẹ́ Táyé Lolú mi. Táyé Lolú mi, màmá rẹ̀. Táyé Lolú ṣàgbẹ́ kékeré ṣàgbọ́ kí ni dàgbà ó ṣe. Ṣàgbẹ́ kékeré ṣàgbọ́ kí ni dàgbà. Táyé onídòdò onímọ̀ọ́mọ́í. Alákàrà onígúgúrú. Táyé ìgbà tí wọ́n ta àwọn fẹ́ lọ́kẹ́rẹ́. Wọ́n á bẹ̀rẹ̀ àrílà bí ọ̀jì. Táyé Lolú.
Orúkọ mi Títílayọ̀ Elizabeth Tẹ́júoṣó. Ọmọ tó dáa ni, ó dẹ̀ máa ń ṣe dáadáa sí mi, ó dẹ̀ máa ń kò kí í fojú pààyàn rẹ̀, torí ẹ̀ ni mo ṣe fẹ́ràn ẹ̀. Ó dẹ̀ máa ń mọ àgbàlagbà, kò kí í sọ pé torí pé òun jẹ́ onítíátà kó wá máa rí àwọn ẹni tó jù lọ fín. Nǹkan tí mo ṣe fẹ́ràn ẹ̀ nìyẹn, ọmọ tó dáa ni. Well, àdúrà mi ni fún pé kọ́lọ́run bá mi dúró tì, kọ́lọ́run bá mi fún lẹ́mìí gígùn, kó má kú kú òjijì, kọ́lọ́run bá mi dá sí, kọ́lọ́run jẹ́ kó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún nínú ọlá ńlá, ẹ̀mí gígùn àti àlàáfíà.
Name is Buchi Madibo Solomon, and I'm here to celebrate Joke's birthday. I mean, I've known Joke for a little while, and I think she's the most amazing person I've ever met. Down to earth, kind, even though she's a celebrity. So I decided to come today to celebrate her. I wish her every good thing that I wish myself: long life, prosperity, joy, and everything good that I could possibly wish for myself.
EFCC wọ́n jó sóbi, wọ́n jó sóbi, jó sóbi. Tó bá ní àwọn lẹ́gọ̀ọ́ jó sóbi, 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 sóbi. Ọ̀dà yìí jó sóbi, ọ̀dà yìí jó sóbi.
Thank you, ma. Bro.
My name is Mrs. Timmy Ajiboye, and I'm a friend to the celebrant Joke. Yeah, we've been childhood friends for long, and I came out here with my husband to celebrate our birthday. She's a wonderful lady, a great mom, and a good wife. She's a wonderful actress as well. So we're all here to wish her a happy birthday and celebrate with her. Thank you.
140 T minus one, 180 minus one one. Wọ́n fẹ́ yọ jẹ́ kúrò nínú Jésù fún wa. It's nothing wrong. Money is getting long. My hair is getting long. Kíní abẹ́ mi kan is getting long. Ìbámu Jésù ni wọ̀. Gbẹ́sẹ̀ kò tẹ̀sù mọ́lẹ̀. Gbẹ́sẹ̀ kò tẹ̀sù mọ́lẹ̀. Ìbámu Jésù. Gbẹ́sẹ̀ kò.
She's good. She always stand up for us. In short, she can shut down all the whole Lagos for us. So today we are also shutting down for her. It is a good thing that we are here to celebrate her, and I wish her more years to come, more good things, more happiness, more joy, and not everything. Thank you.
Àníjó fújì lárinrin ẹni bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ẹ máa rà. Ẹ lè wá upstanding ẹ máa jó. Oníjó fújì lárinrin. Orí takata gbọ́ tó tẹ́wọ́ jó. Tí lóko gbọ́ tó tẹ́wọ́ jó. Bìtì kó gbọ́ ó tẹ́wọ́ jó. Ìta ló gbọ́ ó tẹ́wọ́ jó. Nàìjà gbọ́ ó tẹ́wọ́ jó. Wọ́n láwọn ọmọ méje o, àfijọ́ fújì rẹpẹtẹ.
Jọkẹ́ jẹ́ ẹni tó dára sí mi gan. Ọkọ èèyàn mi gidi dáadáa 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 lọ́kọ ẹ̀. So sister mi tó dáa, torí ẹ̀ mo yẹ gbọ́ mọ pé ó rọ́ o, mo gbọ́dọ̀ yọjú lé ní.
Kí hallelujah, I don't kí hallelujah, ọmọ dúdú bá kọ̀ mí, àyàfi bí wọ́n ṣe rọ̀ ọkọ̀. Tí bá sùn lóru kí má wá pílò máa yá. Àdùnkì hallelujah, àdùnkì hallelujah, ọmọ dúdú bá kọ̀ mí, àyàfi bí wọ́n ṣe ṣe mí. Sọ̀ní Aládé ti kọrin àbúrò tó.
Where
Sọ̀ní Aládé ti kọrin. Ó ti ṣe yìí sí. Omi sọ̀rọ̀. Ó yá, ẹ jẹ́ kọ́mọdé.